O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Fẹ́ wa káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Ògo Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Owó Ìbìdànù ní ìlú Ìgbòdo. Lórí ètò lẹ́nu, kí la fẹ́ gbéyẹ̀wò, kí la fẹ́ sọ? Ẹ wá nǹkan fìdílé, fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ sọ. Bàbá Àlùbáríkà wa ti wà ń kalẹ̀. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ah, Ọlọ́run ó nà wá lọ́pàá àsárékè o.
Àmín.
Ó nà wá lọ́pàá àbànújẹ́ o.
Àmín.
Ọlọ́run dàdùnnú lẹ̀ sí Nàìjíríà o, àní rí wàhálà o.
Àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín. Bàbá, ọ̀rọ̀ tí a fẹ́, ẹ ti kọ́kọ́ kó àtẹ̀mọ́ra náà, ẹ kọ́ ọ̀rọ̀ èèyàn, nítorí ibi tí ọ̀rọ̀ tí a fẹ́ sọ ni, torí èní ni ọjọ́ 8 Alhaja Rukayat Gawat Oyefeso tó jẹ́ bí ọmọ yín, gẹ́gẹ́ bí olólùfẹ́ gbogbo àwọn èèyàn pátápátá. Lórí ọ̀rọ̀ yìí náà ni àbáwálé ni. Àfáà kan ló sọ lórí social media, lórí ẹ̀rọ ayélujára. Àfáà Lẹ́gbàá ló pe rẹ̀. Ó ló wá sọ pé Alhaja Rukayat pé iná ló ń lọ torí pé kò sí ilé ọkọ. La fi wò pé ẹ̀yin bíi bàbá ẹ̀, bíi wòlíì tó ń gbàdúrà fún yẹn, spiritual father ẹ̀, àfáà ẹ̀, kí lẹ rí sọ̀rọ̀ ẹ̀?
Ah, ṣe rí ṣe Babalẹ́gbà yìí, ara àwọn ọmọ Babalẹ́gbà tí ń kọrin.
Orúkọ tó wọ́n ní, orúkọ tó ń wọ èèyàn lèèyàn lè sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn odi. Bóyá torí pé ó jọmọ Lẹ́gbàá, bóyá ó kàn lè wò Èmi ò mọ̀ o, mo kàn ṣáà kọ̀ rò bẹ́ẹ̀ ni o.
ó jẹ́ àwọn Ṣe rí èrò rẹ̀, ó lè wò ó bẹ́ẹ̀. Ṣe gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi? Ẹ má bínú, ẹ má bínú. Ṣe mọ̀ pé èèyàn ló sọ̀rọ̀, kì í ṣànábì ló sọ̀rọ̀, kò sì rọ́lọ́hun lẹ́ni tó sọ̀rọ̀. Èèyàn kan ṣàdédé gbọ́dọ̀ máa bínú, èèyàn gbọ́dọ̀ ṣàdédé máa farata, but èèyàn ó gbé gègé lé nǹkan, èèyàn ó rò ó wò, èèyàn ó rọ̀tún wò. Ntí yẹn sọ yẹn, ó lè jẹ́ pé n tó fi sọ, ó lè jọ́rọ̀. Ẹlòmíì máa ń sọ̀rọ̀ lórí ọ̀tẹ̀, ẹlòmíì máa ń sọ̀rọ̀ lórí ìlara, ẹlòmíì máa ń sọ̀rọ̀ lórí ìbínú, ẹlòmíì máa ń sọ lórí ọ̀rọ̀ èrò kúkúrú. Ṣùgbọ́n gbogbo aburú tí Fíráúnà ṣe láyé, wọn pẹ̀lú àṣìá ìyàwó ẹ̀ wọ́n jọ ṣe ni. Ìrìn tí wọ́n rìn láyé, wọ́n jọ rìn ni. Kò fẹ́yàwó méjì, kìí sì gbọ́rọ̀ lọ́wọ́ ẹlòmíì kọjá ọ̀dọ̀ àṣìá ìyàwó ẹ̀, àṣìá àtàyàwó Fíráúnà. Ṣùgbọ́n mọ́ pa Mùsá, Ọlọ́run sì sọ àṣìá dẹni àlìjánná, Ọlọ́run sì sọ Fíráúnà sáàyè rẹ̀. Ọlọ́run ọba, ọ̀rọ̀ ẹyọ kan lèèyàn fi máa sọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ ẹyọ kan ó sọ ẹni dẹni àlìjánná, ìwà ẹyọ kan ó sọ ní dolóríire. Sọmọ pé gbogbo ìrìn àjò téèyàn ọba rìn láyé, ìrìn kan lèèyàn rìn ní fi soríire, ìrìn kan lèèyàn rìn ní fi sorí ibú. Wọn á ní rìn orí ibú, ọlọ́mọjà rìn. Ṣùgbọ́n àwọn míì wọ́n bá ń rò ó, wọn á ní téèyàn bá hẹ́hà yóò wọná, béèyàn ò ṣe ṣòkòtò péńpé yóò wọná, béèyàn ò dárúgbọ̀n sí yóò wọná. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ gan ni iná ṣe súnmọ́ èèyàn ni, téèyàn bá rìn lọ yóò sì máa gbiná. Ẹgẹ́ tí ọ̀rọ̀ mi kó jẹ́ pé bẹ́ẹ̀ náà ni iná sì súnmọ́ èèyàn, pé gbogbo nǹkan yìí ní jẹ́yìn ó, kódà ẹ̀rẹ̀ ni tí wọ́n máa rìn lọ yọ̀ọ́kà gbiná ni gbím, ó gbiná nù. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Ó dáa, tó bá jẹ́ àáfàá tó ò ṣe dáadáa, tó ń ba tèèyàn jẹ́, tó ń fohùn ba tèèyàn jẹ́, ṣẹ́wá àlìjánná ló ń hù? Tó bá jẹ́ wòlíì tó ń dájọ́ lẹ́yìn ẹlẹ́jọ́, tó òjọ́ lọ́wọ́n dájọ́ rẹ̀, ṣẹ́wá àlìjánná lèèyàn ń hù? Gèfèrí Ọlọ́run ló dá, mùsùlùmí Ọlọ́run ló dá, Kìrìsìtẹ́nì, Ọlọ́run ló dá. Ọlọ́run sì tí a bá jẹ́ pé kò yẹ ká ṣe papọ̀, Ọlọ́run ò ní dá wa papọ̀. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi? Kò ń ṣe nǹkan kan. Ẹ wò ó, bàbá kan wà ń bàdàn, Adédùbú. Bàbá Odòláyé ló mú mi mọ̀ lọ́dún tó ti pẹ́ látàyè Ṣàgàrí. Jojúmọ́ làwọn èèyàn máa lọ jẹun nílé rẹ̀, jojúmọ́ wọn máa. Nígbà bàbá yẹn náà kú tán, láwọn rí ti ń lagi. Mo ní tó bá ku ọrẹ tí Adédùbú ṣe àtóúnjẹ tó fún àwọn èèyàn, Adédùbú ó wà lìjọ náà lọ wánu. Bàbá kan náà wà ń bàdàn, Ewu Ọlá, Ewu Ìbàdàn. Gbogbo àwọn ọmọ Adédùbú tó ń jẹ́ àwọn èèyàn wọn, wọ́n sì ń jẹ́ èèyàn mi dàkókò yìí. Bàbá kan náà tó wà ń bàdàn, Ewu Ọlá, gbogbo ìgbà ayé tẹ bá dọ̀dọ̀ ẹ̀, ẹran tí ó lè jẹ, nǹkan tí ó lè ṣe ni ó fún yàn. Lọ́ládé ọmọ adé ọmọ Ewu Ọlá ń sì ń jọmọ mi dàkókò yìí. Nígbà bàbá ẹ̀ ti kú, tá a sì jọ ń bẹ, tó bá kan ìwà tí bàbá ẹ̀ wù láyé, Odò láyé rẹ̀ mú ló ní ẹ bá mi lọ wá èèyàn wá tí ó òun wá èèyàn gidi. Mo wá débẹ̀, nígbà wọn débẹ̀ wá ní ọmọ kékeré yìí náà ni ó ṣe gbogbo nǹkan yìí fún mi. Ní Odòláyé wá kì mí ní ọ̀run Fúlàní ọ̀tọ́dún. Wọ́n bá dórí ẹ̀sìn ni wọ́n wù tututu Fúlàní ni. Bàbá jó pidán hàn náà. Bàbá bẹ̀rẹ̀, ó ní tí mo sọ lẹ́yìn ẹ̀ ní àwọn ọmọ Ewu Ọlá wọn ń wò mí báyìí. Dí ọlá ọmọ Ewu Ọlá yọ ọmọ gbọ́n tí ń sọ yìí. Wọ́n sì kéré ń jọ́nà lọ́wọ́, wọ́n dàgbà sí wa lọ́wọ́. A dẹ̀ sọ̀rẹ́ títí 30 ọdún, 40 ọdún tí bàbá yẹn fi ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n lé lọ́ndẹ̀dì, wọ́n tọrẹ láyé. Tó bá kan rẹ títa, yóò wà lìjà náà lọ. Ṣe wá rí, ẹ wo Sàràkí nílọrin, látòrí ₦1 ojórí ₦2, ojórí 1,000 tí ń fáwọn èèyàn pẹ̀lú oúnjẹ. Àánú ṣíṣe, ọrẹ títa, ká yọ́nú sí èèyàn, ká mọ́ ro aburú sí èèyàn, ká mọ́ wá dáadáa sí èèyàn lèèyàn fi soríire ní rúkà ní yeye oge. Ìwà tí rúkà nínú, kí a máa ro dáadáa sẹ́dá, ká máa ròbí sí èèyàn. Kódà ọkọ rúkà náà yóò sọ pé tí ọkọ bá ń fẹ́yàwó lọ́rùn, kí rúkà má dúró dẹlòmíì, irú ẹ̀ ló wù láyà. Ẹ torí wọ́n wo Ọlọ́run nífa iná mọ́ àlè yóò sì rí yóò sì rọ̀ iná mọ́. Lẹ́yìn ìnira, ìdẹ̀kùn ní ọkàn. Ẹni ọba lè dúró tí ìyàn ń jọ ṣòro ńlọbìnrin. Ẹni tó bá lè wò pé kọ́kọ́ mi má rí ṣòro ń lè yan rúkà tí ó gún ọ ní nǹkan tí ó máa bẹ̀ ọ́ pé dákun, má jẹ́ kéèyàn ò mọ̀ pé mi mo sórí yìí, dákun ẹ má jẹ́ kéèyàn ò gbọ́ pé mi mo ṣe nǹkan yìí. Ó ṣe nǹkan pamọ́, ó búyàn ní nǹkan pamọ́. Tẹ́ bá wò pé wọ́n sọ ọlájẹ̀rú, ó ní àpò ọkàn èèyàn ni, kì í ṣàpò ọkàn tiẹ̀ ní ọ̀fà. Bíi pé kí wọ́n gbé bùkátà bá, pé kí wọ́n gbọ́rọ̀ bá, yóò lóun wọ́n gbọ́, òun ó ṣe kójú ó mọ́ tíyàn, kéèyàn ó ga, kéèyàn ó ra àánú. Ó ní wàá rúkà. Ọlọ́run, ẹni tó sọ ọ́ kò rí sọ torí kò mọ̀. Ẹni ó bá mọ̀ ní ẹjọ́ sọ̀rọ̀ ẹ̀. Nọ́mbà 1. Nọ́mbà 2, ẹni ọba ti mú òjìji àwọn ànábì kọ̀ọ̀kan wáyé tó sì jẹ́ èèyàn tó hàn, irú èèyàn bẹ́ẹ̀ ọmọ yọ sí Ọlọ́run ni ó kó èèyàn yọ. Téèyàn bá mú ìràwọ̀ Yusufu wáyé, ọlọ́mọdé ọlú ẹ̀ kó tó jẹ́ èèyàn láyé, kéèyàn sọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀wọ̀n bíbó.
Yusufu láti inú kànga àtìmọ́túndé inú ẹ̀wọ̀n o. Láti inú ẹ̀wọ̀n ni Yusufu ti wá rò àlá. Àlá yẹn ló wá lọ, wọ́n lọ tú fọ́ba níbi tó wà, ló wá fi nípa lọ pẹni náà wà ní Yusufu fi ìlérí Ọlọ́run fi ṣẹ, ní Yusufu fi jọba. Ẹni ọba mú ògìgì ẹ̀ wá yóò rí bẹ́ẹ̀. Téèyàn bá mú ògìgì ànábì Muhammad wáyé, tó mú atẹ́gùn ẹ̀ wáyé, gbogbo aráàlú ẹ̀ ni ó dìtẹ̀. Gbogbo ará Mọ́kà wọ́n dìtẹ̀ ànábì.
Ńgbà tó tẹ̀lé lànàbì fi Mọ́kà lẹ́ ló gba Mọ̀dínà lọ. Èèyàn ó sì mú kan wáyé. Téèyàn bá wá mú òjìji Yísà ọmọ Màríámọ̀ wáyé, 30 ọdún àtọdún 3 náà ni Yísà lò láyé. Bẹ́ẹ̀ ni mo sọ, àti ìṣẹ́jú díẹ̀. Ó jókòó o, ọ̀yàjọ àfọ́jú o. Òun ló jẹ́ ká mọ̀ pé ká múra sí pé ká lu ájò. Ànábì Ìsá ọmọ Màríámà ló somi di wáìnì. Ọ̀n jẹ́ wòlíì ò lè gbà yàn lẹ̀ wájú Ọlọ́run. Kéèyàn máa sọ pé nǹkan ń ṣe ọ̀hún, kò sì sọ pé nǹkan yìí ò ní ṣe ọmọ, o ti ń dá àwọn ẹni Ọlọ́run. Ṣé àwọn à ń búyàn, à ń dájọ́ lórí èèyàn ni wọ́n máa fi ń jẹ́ pé èèyàn fi ń jẹ́yàn Ọlọ́run. Ọ̀rọ̀ àlìfàǹsá ò dáa, ọ̀rọ̀ ọ̀tẹ̀ ò dáa, gbogbo yìí ìbínú Ọlọ́run gan ni lọ́tọ̀. Ṣé Ọlọ́run tó wá lẹ̀mí, tó bá fẹ́ gbẹ̀mí, ta ló lè dẹ̀mí sí? Ṣé bá jọ ara wa láṣẹ? Ṣùgbọ́n orúkọ mẹ́ta wọ́n máa ń pẹ̀dá, orúkọ kan lèèyàn gbọ́dọ̀ bá wọn jẹ́ o. Téèyàn bá fẹ́ jẹ́ gbajúmọ̀ láyé, wọ́n máa ń ra oògùn owó ló ṣe owó, eléyìí èsojú lásán. Ó ní owó, wọ́n ń wádìí ẹ̀ wò ní yéyógé, wọ́n ń wá bí ó tó ṣe ní. Tó bá ṣe pé lágbájá yìí ìlú òyìnbó ti ń lọ, kòkè bùsà ní lẹ́yìn èso, wọ́n wá sí rí ẹ̀ ní. Ṣùgbọ́n jọ wọ́n bá ti yí òun padà fún yàn yàn.
Aláràkà.
Jagunlabi ń bọ̀nù aláràkà èèyàn, èèyàn èèyàn Ìjẹ̀bú dẹ̀ mọ́ sọ láyé.
Ẹ wọ́n ní wọ́n yẹn wọ́n ní aláràkà.
Èèyàn èèyàn aláràkà èèyàn lásán. Sẹ́rúkà tí ọmọ bọ̀, tí rúkọ ó dọ́dọ̀ rẹ, tínú rẹ ọmọ dùn pò ti yó. Rúkà tí è búrókì, rúkà tí ó ṣàánú, rúkà tí ó ṣoore fún yàn, rúkà tí ó wà dáadáa fún yàn, rúkà tí ò ní tèlé rọ́, rúkà tí ò lè rí rúkà lọ́dọ̀ òun jìbìtì èèyàn. Ọmọjà gbọ́ má sọ fún rúkà. Lójú ẹsẹ̀ ní ó pẹ́ nìyẹn. Ìwà báyìí báyìí ò sí lọ́wọ́ rẹ̀, ìwà ó tọ́ ni. Ọkọ ẹ̀mbẹ̀ láyé ní ìsìnkú ìkú. Ó ní ìríran, rúkà ní ìríran òun wò lọ́la. Ó ní kí ni ó ní? Ojú ọkọ ẹ̀ dọ́dọ̀ mi báyìí ó ní. Èní ẹsẹ̀ tu bàbá. Ẹ máa ṣe ń ṣe sọ̀rọ̀ yìí. Gbogbo tá a fẹ́ ti yanjú, ọ̀rọ̀ wa ti dà, á ní wàhálà mọ́. Wọ́n á ṣe bẹ́ẹ̀. Òun náà ló ṣe. Níjọ́ tí rúkà kú tó, tí ó sì kú yẹn, à sì ń ṣe sọ̀rọ̀ ẹ̀, à sì ń sọ̀rọ̀ ẹ̀. Mo ní, ó ní aláàánú òun ni àjọ ń ṣàwàdà. Fẹ́ kéèyàn wá kó lọ ilé rẹ̀, ó wá ti di pé èèyàn kọra ẹ nílẹ̀. Pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, tẹ́ gbogbo ìgbà wọn ó lò òde orin, wọn á lọ gbá. Tọ́lọ́run dẹ̀ kọ́lé tiẹ̀ náà fún, tọ́lọ́run dẹ̀ ṣe gbogbo ẹ̀ fún. Ẹni yẹn ọmọ ni, òun pẹ̀lú ọkọ ẹ̀ ò jà, pẹ̀lú ọkọ ẹ̀ ò ta. Ọkọ náà ló ní kó kó àwọn ọmọ wá bá mi. Tó kùjọ́ karùn-ún tí ó kú yẹn, ó tún kùjọ́ kejì tí ọkọ náà mú tó bá sẹ́ni wọ́n jánu. Wọ́n já yẹn dáadáa. Ó ní èmi bàbá, ọmọ mi bá ń gbé lọ wọn, kó wẹ̀ fún wọn, kó ṣe òun nìkan mo trọ́ọ̀sì, àlùbáríkà. Bàbá mi ní o, kíní kan, kí ó tẹ̀ wá yọjú. Ṣé wá jánu? Wọ́n ò já, ikú ló dé. Ọmọ ẹlẹ́gbẹ́ ọmọ ṣe lọ́nu, bí ṣe rìnrìn àjò ẹnu, lèèyàn fi máa ń ṣọ́ra. Ẹni pé tí nǹkan bá dẹ̀ ń ṣẹ̀dá, kó máa sọ, kó máa bò ó mọ́ra. Láàrin iṣẹ́ bàbá wa nílọrin jọ, bàbá wa Làbẹ́kà máa dá wákà kan, kò ń ṣe Làbẹ́kà yìí o. Bàbá ìyá eléyìí ló jẹ́ ọ̀rẹ́ àfáà tèmi Ṣéhù Fọlọ́runṣọ́ nílọrin. Màmá tó bí mi, Alájà Àlímọ̀, ni wọ́n sìn níyàwó ní àkọ́kọ́ fún ọba Abdulkadiri, ọba Ìlọrin àná. Màmá yẹn náà ló, bàbá yẹn náà ló dá wákà ń bẹ̀, wákà méjì ní dà fún ilé mi. Ó ní ẹni tí ó jẹ́ nǹkan àfi kórí tó, ẹni tí ó jẹ́ nǹkan àfi kórí tó, nínú kórí tó ní ọba ní kàrámọ̀, ẹni tí ó jẹ́ nǹkan àfi kórí tó, ẹni tí ó jẹ́ èèyàn àfi kórí tó. Níbi kórí tó lọ́lọ́wọ́ bá fún un ní kàrámọ̀. Nínú tóónù ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi tó. Kò sáyè lénìí. Wọ́n máa ń parọ́ ọ̀rọ̀ mọ́ èèyàn. Wọ́n pa mọ́ Ísá ọmọ Màríámọ̀. Wọ́n ní ń pe rẹ̀ lọ́ba Júù.
Ń sì ń pèrè ẹ̀ lọ́mọ Ọlọ́run. Wọ́n sì lọ bá a. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, ǹjẹ́ ọ̀wọ́ ni ọba Júù bí? Ó ní ìwọ wí. Kí ni ó ní mo wí?
Ó ní ìwọ wí.
Mo fi aláyé lọ́run, mo fi bẹ̀ ọ́, ǹjẹ́ ìwọ ni ọmọ Ọlọ́run bí? Ó ní ìwọ wí. Ó ní ǹjẹ́ ìwọ ni ọmọ olùbùkún nì? Ó ní bẹ́ẹ̀ ni, èmi ni ọmọ olùbùkún nì tolúwa ń bùkún nísìn tí ó sì máa bùkún títí láéláé ayé àìnípẹ̀kun. Ó wá ní àmín. Jésù ò pèrè gbogbo ẹ̀ náà, ṣùgbọ́n tó bá ṣẹ̀ wá pèrè, kí ní ànábì pèrè tí ò pèrè? Ṣé Jésù ò tó ọmọ Ọlọ́run? Ah, ṣé a bá pè lọ́mọ Ọlọ́run, ṣé kò tó ọmọ Ọlọ́run? Ìyẹn yájọ́ afọ́jú, ọgbà rọ dìde, ó jókòó, ẹ̀ sì gbàgbọ́ náà títí dé lọ. Ẹni tó súnmọ́ ń gbogbo owó ẹ̀ tán lónìí, báwo la ṣe dẹ́ni náà mọ̀? Ó ní ẹni tó ń bá ti fẹnu kò létí lẹ́yìn ìgbà tó gbowó tán, tó tí ó wá rí i pé wọ́n ṣe tí wọ́n ṣe tán lọ́wọ́ náà wá lọ pokùnso. Ìwọ Ọlọ́run o, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ tí wọ́n ṣàbùrú ẹni tí wọ́n wá ṣe nígbẹ̀yìn tí wọ́n máa kábàámọ̀ tí wọ́n pokùnso, Ọlọ́run wọ́n jẹ́ wọn lágbára lórí wa. Wákàkejì.
Bẹ́ẹ̀ni.
Oníbi kó pàdé ẹ̀ ọ̀la lóye o, níbi kó pàdé ẹ̀ ọ̀la lóye, ikú ta orí ta ń bẹ̀rù ẹ̀, níbi kó pàdé ẹ̀ ọ̀la lóye. Ọlọ́run nìkan ló, bàbá wa Làbẹ́kà lọ́dún náà sọ pé Ọlọ́run nìkan ló yé níbi tí kálukú ó ti pàdé ẹ̀. Ikú ta orí ta ń bẹ̀rù ẹ̀, níbi kó pàdé ẹ̀ ọ̀la lóye. Ọlọ́run ò dákun o, àṣìṣe rúkà Ọlọ́run parí. Ọlọ́run wọlá dáadáa tó ṣe láyé, a gbọ́dọ̀ máa sọ torí kìí fẹ́ kí wọ́n máa tú àṣírí ọ̀rọ̀ ọ̀hún nígbà tí ń bẹ láyé. Kó ṣe oore kìí fẹ́ kéèyàn sọ tí rúkà yé tìjú láyé nù. Kò sí tí ò lè fún ẹ, kò í fẹ́ kó bàjẹ́ fún yàn, kìí robi sí yàn, kìí rìn nínú rọ́. Wọ́n sọ fún njọ́ tèmi ọkọ ẹ̀ ó sọ̀rọ̀, ó sọ, ó ní gbogbo ibi yẹn wọ́n sọ pé sọ ẹ̀dẹ̀ túọ́sì, ó ní gbogbo ibi ayé tí bọ́kọ ẹ̀ bẹ́ẹ̀ dì sí yọmọ kan tí ń sọ yìí, gbogbo ibi ayé bàbá nìkan mo gbà á gbọ́, lójú òun, lẹ́yìn òun, níta, lọ́sàn-án, ẹ máa lọ bẹ̀, mo gbà á gbọ́. Ó lóun máa fà tó pọ̀ láyé, ṣé mi nìkan wá jà fà ni? Ó fẹ́ràn mi ni púpọ̀ fẹ́rọ wọ́n jà gbọ́, wọ́n sọ létí ẹ̀, wọ́n dìtẹ̀, wọ́n máa hùwà jẹjẹgẹjẹ òní ẹni yẹn ò mọ́ ni o, lókè ṣe èèyàn bẹ́ẹ̀ o. Òun pẹ̀lú ọkọ ẹ̀ wọn ò jà. Kálukú tó bá mọ̀ pé òun náà mọ̀ pé bí kálukú ó pàdé ẹ̀, Ọlọ́run ló yé. Tó bá dẹ̀ fẹ́ pàdé tiẹ̀ níbi tí ò dáa, téèyàn bá ti lọ, ẹ jẹ́ ká máa ṣàdúrà fún ni. Àṣìṣe àmọ̀ṣe rẹ̀, Ọlọ́run dákun kéèpẹ̀ burúkú kúrò lójú rẹ̀. Àwọn ọmọ tó fi ilẹ̀ lílà bisimilahi rahman rahim lílà fi kùrẹ́sì lílà fi hímùrí lata síta wàzó fífàlẹ̀ abduraba asalbeit alàtí àti àmọ́ mi ju ìwà hàmọ́nà mi ní àwọn. Ọlọ́run fi sọ ẹ̀sọ́ wọn àtọkọ àtàwọn ẹbí wọn olúfà láwù lápapọ̀ forúkọ àná. Ọlọ́run dákun ṣàánú wọn, kó rí ìyá mi lọ́rùn, kó rí bàbá mi náà. Ṣé òfò Ọlọ́run sọ dákun, ọmọ rẹ ti tún dé o. Ẹ bàbá gbẹ́sìnga, ọmọ rẹ ti tún wá bọ̀. Àwa náà ń bọ̀ ǹjọ́ kan, wọ́n ti já wá báyọ̀. Ọlọ́run dákun ṣàánú wọ Ọlọ́run. Àánú Ọlọ́run ni ẹni tí ń sọ̀rọ̀, àánú ni gbogbo ẹni ń jọ Ọlọ́run bá ní ọ̀pá, kálukú ní ọ̀pá. Ọlọ́run kò ṣe é máa ṣe, kò ṣe àmọ́ ṣe. Ọlọ́run dákun ìfọ̀ aláhùn Allahu samadu lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Ọlọ́run dákun pa wọ́n pọ̀ kẹ́ Ọlọ́run ṣàánú wọn, ṣàánú wọn àtìyá àti bàbá. Ọlọ́run pa wọ́n pọ̀ kẹ́ wàláhùlà wàlàkùwátá ilà bìláì àlèlè àṣù.
Òun náà ni ẹ ti gbọ́ látẹnu bàbá àlùbáríkà wẹ̀bí dànù yẹn. Kí Ọlọ́run kó ṣàánú wa, kó jẹ́ kọ́dún kó jìnnà síra. Ẹ kàn sí bàbá àlùbáríkà nílùú Gbódù, bíkíbi tí a bá ti ń bọ̀. Ẹ mẹ́sàn pẹ́ẹ́dẹ́ kòrò gàjẹ́ mọ́tò lọ sí Ìjẹ́dẹ́, bọ́lẹ̀ ní Gbódù junction, kẹ́ ẹ bèrè bàbá àlùbáríkà. Ẹ ti rí sáńbọ̀dù mẹ́ta bí kẹ́ ẹ pé 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.